Yorùbá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Yorùbá tó ní bíbí ire lọ́dọ̀, gbogbo ọmọ Yorùbá tó gbàgbọ́ nínú ohun tá à ń pè ní òmìnira. Àwa wà ní ìrìn àjò bẹ́ẹ̀ ni fún ìtura fún ìran Yorùbá, táwa dẹ̀ nígbàgbọ́ pé ohun tá a dọ́wọ́lé, Ọlọ́run máa bá wa ṣe. Ìrìn àjò tá à ń rìn yóò yọrí sí rere láṣẹ Èdùmàrè. Àná nígbà tá à ń bọ̀, a ní lẹ́mẹ̀kọ́ little accident. Gbogbo ìhàlẹ̀ ọ̀tá kó bá lè sú wa, kó bá lè rẹ̀ wá, bẹ́ẹ̀ irọ́ ni wọ́n ń pa. Òmìnira yà máa gbà, torí ntọ́lọ́run ti ṣe parí ni. Bẹ́ẹ̀ ni olójẹ́ mi kọ́kọ́ fi mú mọ́tò yẹ wọ̀nyí àti tó bàjẹ́ nù ẹ̀. Ohun kan tí mo kàn fẹ́ sọ fún wa náà ni wípé, most especially gbogbo àwa tá a pera wa ní onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi, mo fẹ́ béèrè wípé kí ni Ọlọ́run torí ẹ̀ rán Kristi wá sílé ayé fún? Iṣẹ́ wo ni Kristi wá ṣe nílé ayé? Àbí ó kàn Kristi kàn wá ká máa pariwo ni? Ṣé Kristi wá wá láti wá yọ àwọn ọmọ aráyé ní ìgbèkùn ni, àbí ó wá dìkún ẹrù wọn? Àbí ó wá láti wá mú ẹrù ọmọ aráyé fúyẹ́, àbí ó wá láti wá dìkún ẹrù wọn? Torí a pè ní olùṣọ́ àgùntàn tó wípé ẹ wọnú ìlú kan lọ, ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan níbẹ̀ tí a so mọ́lẹ̀. Ó ní ẹ tú. Ó ní tẹ́nikẹ́ni bá bi yín léèrè pé èrè ìdíwò lẹ fi ń tú, ẹ sọ wípé nítorí pé Olúwa ní fi ṣe. Ìwé Mímọ́ jẹ́ di mímọ̀ fún wa pé ó torí títí ìran ènìyàn, kí ìran ènìyàn kó lè ní ìfọ̀kànbalẹ̀, kan lè ní ìsinmi, kẹ́tọ́ wọn lè tẹ̀ wọ́n lọ́wọ́, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Pásítọ̀ mélòó lénìí? Àwọn olùṣọ́ àgùntàn mélòó lénìí? Àwọn wòlíì mélòó lénìí ló ṣe fẹ́ Kristi? Lóòótọ́ àti lódodo, ó ti pẹ́ tá a ti wà nínú ìdè, ṣùgbọ́n Yorùbá níjọ́ tí ojú ẹni bá ti là, ìjọ yẹn náà lóògùn tó ń ja ènìyàn ṣẹ́. Èmi rò pé ó yẹ kójú wa ti là. Let's talk about the figures, the Yoruba figures, the Yoruba populations. We have to 80 million. Báwo ènìyàn ṣe máa ń wí, bọ́n ṣe máa ń wí ni, because somebody like me, láti gbà tó ti ń ṣe census ẹ̀ mú mi ò ráyè ẹ̀ àwọn kà mí rí, torí mo gbàgbọ́ pé ilé ìtọ́ka lánàá, ọ̀nà àti fi kówó jẹ fún àpò wọn ni. Mi ò kárí àìmọye, mo lè dárúkọ àwọn èèyàn mi mélòó mélòó rẹpẹtẹ tí wọn náà tí wọn nípa àti ìpín nínú census rí. So ṣé ó wá yẹ kí 80 million tó ń pè wá ká wá 10 million signature tí? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹ kò yẹ kán sọ fún wọn pé ìyà ò tí ì jẹ wọn ni? Tàbí àwa tá a wà nílé tó jẹ́ pé wọ́n mú wọn, àwọn tó wà nílùú òyìnbó ń tiraka, wọ́n rà kàkà láti gbà wá kúrò nínú ìparun, wọ́n fẹ́ mú wa kúrò nínú eyín ẹkùn, ṣùgbọ́n tó jẹ́ pé àwa nǹkan là ń tira wa sínú ẹ̀. Ipa wo lẹ̀yin kó lórí ọ̀rọ̀ petition yẹn? Òní mo fi kọ́ wípé ó yẹ ká rántí ọjọ́ ọ̀la gbogbo ọmọ Yorùbá, torí ọjọ́ ọ̀la ẹni ló jà jù. Lóòótọ́ lódodo, àwọn bàbá wa rántí ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ọ̀nà tó gbà rántí ọjọ́ ọ̀la yẹn, wọ́n mọ̀ pọ̀ ọ̀nà tí ó gbà tí ó ṣe wá ní jàǹbá ni. Àwọn bàbá wa Awólọ́wọ̀, wọ́n rántí ọjọ́ ọ̀la. Ẹ mọ iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe nílẹ̀ Yorùbá, ẹ mọ orúkọ tó ti ní, ẹ mọ iṣẹ́ tó ṣe pé kí ìran Yorùbá má bàa ní ìgbèkùn, má wàá wọnú ìgbèkùn, ká bàa jìyà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nígbà táwọn ọmọ ẹ̀hànà dé, àwọn akótilétà, àwọn arúgbó ọmọ tán dé, iṣẹ́ rere táwọn bàbá yẹn ṣe lẹ̀, wọ́n bàjẹ́ ni.
Inú ìgbèkùn táwọn Awólọ́wọ̀ ní ká má wọ̀ ń gbà yẹn lọ, àwa padà wá wọ̀ ọ́. Ohun tó dẹ̀ wá fà ni wípé nígbà yẹn lọ, àwọn bàbá yẹn bí wọ́n gbàgbọ́ nínú kárìn kápọ̀, iyẹni iyẹni. Àwọn ò gbàgbọ́ nínú pé ó mọ̀ yẹ kí n dá tọ́jú àwọn ènìyàn mi ni. Kárìn kápọ̀ tá à ń pariwo, tí ìran Yorùbá ń pariwo, òun ló dógun jà wá lérè, òun náà lógun tá à ń jalè. Ìjọ wo làwa fẹ́ bọ́ nínú ẹ̀ o? Ọ̀nà wo làwa fẹ́ gbégbà? Ṣé bá ó ṣe máa bá lọ rè? Tẹ́ bá wọnú ìjọ lénìí, kẹ́ wọnú Redeem, population àwọn tó wà ń bẹ̀, bẹ́ẹ̀ wọnú Mountain of Fire, bẹ́ẹ̀ wọnú Christ Assembly, Winner Chapel, CAC, The Apostolic, Cherubim and Seraphim, Celestial, tẹ́ máa ní ká mú 50 million wá, ó yẹ kó pè. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ọ̀ràn tí ọjọ́ ọ̀la, ohun tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́la mọ̀, a fẹ́ ṣiṣẹ́ ọjọ́ ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ ní mo ti lówó, mo ti kọ́lé, ohun tẹ́gbẹ́ mi ń ṣe mo ti ṣe. So ìran ọjọ́ ọ̀la Yorùbá wà, wọ́n ti wá gbà pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ìlú lọ̀fà, ìlú lòjé. Ọ̀pọ̀lọpọ̀ á ní ohun tó ń bẹ lẹ́yìn seven ó ju ohun tó ń bẹ lẹ́yìn six ó ju seven lọ. Ìlú lórúkọ àwọn méjèèjì. Mo fẹ́ ní kó yẹ kí ìran Yorùbá rántí ọjọ́ ọ̀la, kọjọ́ ọ̀la ó tó bẹ̀rẹ̀ sí í ṣàìsàn èké. Torí ní ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìran Yorùbá ò ní ọjọ́ ọ̀la tí gbogbo wa mọ̀ ní, gbogbo wa tá a mọ̀, tó dẹ̀ yẹ ká ṣiṣẹ́ lé lórí. Tábàlà àfẹ́ jagun torí ọ̀fẹ́ dẹ̀ tó wà pé ká sign petition, mi rò pé ó yẹ ká kí gbogbo agbára wa bọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa níbi tá a ti máa rí owó gbà, owó la kọ́kọ́ ń lé kiri. Èyí tó yẹ ká ṣiṣẹ́ owó lẹ̀, kó jẹ́ pé owó yẹn ní ó máa lé wa kiri. So mo rọ gbogbo ẹ̀yin ọmọ lẹ́yìn Kristi lénìí, mo ti ń sọ tipẹ́ pé pásítọ̀ tí ò bá ti sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, irú pásítọ̀ bẹ́ẹ̀ ọ̀tá wa ni. Ọlọ́run ò pè wọ́n. Pásítọ̀ tó bá ti sọ pé ẹ má sọ̀rọ̀ Yorùbá nation nínú ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n tó lè kàǹpé fún olóṣèlú, ọ̀tá wa ni wọ́n, Ọlọ́run ò pè wọ́n. Àbẹ́rẹ́ rí pé Redeem ti gbé àwọn kan dìde tán fẹ́ máa fi kàǹpé fún Ọ̀ṣínbàjò, tán dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò lè kó lè dá a mọ́, kì í ṣèpè. Torí ẹ lọ wo káàkiri àgbáyé, orílẹ̀-èdè tó bá ti ní ẹ̀yà ẹ̀yà lóríṣiríṣi tó pọ̀, tó ní èdè tó pọ̀, jìbìtì ò lè kúrò ńbẹ̀, mọ̀dàrú ò lè kúrò ńbẹ̀, rúkèrúdè ò lè kúrò ńbẹ̀. Bọ́n ni mo fi ní wípé gbogbo pásítọ̀ tí ó bá ti sọ̀rọ̀ against Yorùbá nation, ṣe ló yẹ kọ́mọ Yorùbá tó gbọ́n, tó fẹ́ ní ọjọ́ ọ̀la, tó fẹ́ rí ayé gbé, kókó dára palẹ̀ ẹrú ẹ̀ mọ́, kó kúrò mẹ́ẹ̀. Tí wọ́n bá náà fẹ́ ṣe deliverance fún wa, deliverance àkọ́kọ́ tó yẹ kán kọ́kọ́ ṣe fún wa ni ká bá wa ṣe ìwòsàn kí ilẹ̀ wa kó gba ìtúsílẹ̀. Deliverance àkọ́kọ́, ìtúsílẹ̀ àkọ́kọ́ tó yẹ káwọn pásítọ̀, àwọn wòlíì yẹn ó ṣe ni pé kí ilẹ̀ Yorùbá kó ṣe kíni, kó gba ìtúsílẹ̀. Tí ilẹ̀ Yorùbá bá gba ìtúsílẹ̀ tán, ẹ rí i pé àwọn tó ń bẹ lórí àṣekínni, wọ́n á gba ìtúsílẹ̀. Tẹ́ bá kan ṣe deliverance, ẹni tó ń wáṣẹ́ tẹ̀ ń ṣe deliverance fún tí ò dẹ̀ ṣiṣẹ́ ń lò, ẹ gbọ́ bó ní deliverance ṣe máa ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìlú wa gba òmìnira, tá a kọ́kọ́ tú orílẹ̀-èdè wa lẹ̀ náà, tá a tú ilẹ̀ wa lẹ̀, ilẹ̀ Yorùbá tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, tọmọ Yorùbá ò rí jẹ yìí, ẹ rí i pé ìbáni deliverance wà. Mo sọ ti sọ tipẹ́tipẹ́ pé àwọn ìyá tẹ̀ ń pè ní ìyá àjẹ́, àyẹ̀ oṣó, èmèrè ni wọ́n. Àwọn yẹ gan ò mu ẹ̀jẹ̀ mọ́. Àwọn màmá náà fẹ́ máa mu tíì tó kí, wọ́n fẹ́ gbé nínú, wọ́n fẹ́ dúró nínú AC, torí pé wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ló ti kó virus, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ló ti kó virus. So pastor tó sọ pé you need a deliverance, Please help me tell the pastor that you don't need a deliverance. It's Yoruba people, Yoruba land that need deliverance to get out of Nigeria. Ẹ já wo yìí, ẹ já wo ohun tó ń ṣẹlẹ̀. Tí ọmọ Yorùbá bá lórí ọ̀fẹ́ àti jáde lórí ilẹ̀ yìí, níbikíbi tó bá dẹ̀ dé, a máa ń gbilẹ̀, a máa ń gbẹ̀rú. Ṣùgbọ́n tá a bá wà nílẹ̀ wa, kò sí nothing for nothing, nítorí pé ilẹ̀ wa ń ṣàìsàn, nítorí pé ilẹ̀ wa wà nínú oko ẹrú, nítorí pé ilẹ̀ Yorùbá wà nínú ìdè. Ilẹ̀ Yorùbá yẹ gẹ́gẹ́ ló yẹ kó kọ́kọ́ ṣe deliverance fún, ṣùgbọ́n wọn à ní ṣe torí pé wọn ò fẹ́ wa fún re. Majority of Yoruba pastors today know the right thing to do, but they will never do it because of what? Wọn ò fẹ́ ká ní ìsinmi. Wọ́n ti mú wa ní ìmú ẹrú, wọ́n ṣe joyè àgbà lọ́wọ́ Mary, ó tẹ́ wọn lọ́rùn. Kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn fẹ́ kí ìran Yorùbá ó nísinmi, torí pé níbi tán ti ń jẹ ni, torí ọ̀nà àti là wọn ni náà fi sọ iṣẹ́ Ọlọ́run di business, tó jẹ́ pé each street, each street lẹ́ máa rí ṣọ́ọ̀ṣì wọn bẹ̀, lẹ́ máa rí ṣọ́ọ̀ṣì wọn bẹ̀. Wọ́n ti wá mú wa ní mùgùn múgùn. So pásítọ̀ tí ò bá ti sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, èmi ò rò pé Ọlọ́run pé, torí pé ara wọn wá láti wá ṣe, láti wá kéde òmìnira. Kristi wá sílé ayé láti wá kéde òmìnira fún gbogbo ẹ̀dá ènìyàn. Wọ́n dẹ̀ ń kọ́ni pé àwọn fẹ́ dàbí Jésù. Ṣé Jésù kò ní nípa pẹ́ mọ́ra ni? No. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ fún wa pé n tó ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé ni, àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ìgbẹ̀yìn ayé àpẹẹrẹ la wà, á dẹ̀ mọ̀ pé òpin ayé la wà. Ṣé Yorùbá nìkan lòpin ayé máa dé bá ni? Àbí wọ́n ní tí òpin ayé bá dé, wọ́n ní kó má bá Yorùbá nínú ìrọ̀rùn? Torí gbogbo wa la mọ̀ pé ní ọjọ́ kan, ní ọjọ́ kan, a ó fi ilé ayé yìí lẹ̀. Tí òpin ò bá tí ì délé ayé, a ó fi ilé ayé yìí lẹ̀ lọ́jọ́ kan. Ká bi ra wa léèrè pé ṣé inú ìpọ́njú, ṣé inú òṣì, ká máa wo ògo wa lọ́ọ̀kan, ká má rí lò náà ní kò pé ayé ó dé bá ìran Yorùbá? Ṣé òpin ayé ò ní dé bá London, kò ní dé bá America, kò ní dé bá Canada, kò ní dé bá South Africa tó jẹ́ pé owó wa náà fi gba independent fún wọn? Ṣé kò ní dé bá Spain, kò ní dé bá Germany, kò ní dé bá France tó jẹ́ pé orílẹ̀-èdè tí Yorùbá ní tẹlifíṣàn ṣáájú wọn? Àbáwọn ọmọ Ọlọ́run, kò ní dé bá Italy? Ṣé wọn ọmọ Ọlọ́run? Ẹja bira wa léèrè. Àwọn pásítọ̀ tó ti fi ṣúgà tóyin tó fi sí ẹnu wọn, tó fi ń ba ayé wa jẹ́, tó mú òdodo ọ̀rọ̀ tí wọ́n ń ṣe, ẹja bi wọ́n léèrè pé ṣé orílẹ̀-èdè Yorùbá nìkan lòpin ayé máa dé bá? Lójoojúmọ́ lẹ́dẹ̀ ń ra jíìpù, lẹ́ ń kọ́lé, lójoojúmọ́ lẹ́ ń send àwọn ọmọ yín lọ sílùú òyìnbó. Ẹ̀ rántí wípé òpin ayé la wà yìí, pé this is the sign of end time. Ṣùgbọ́n tọ́mọ ìwá wá bá yín, ẹ ní sùúrù, ilé ayé yẹ ó ti dán, ilé ayé yẹ ti ń lọ sópin ni, òpin ayé ni. Ṣé wọ́n ní kí òpin ayé má bá àwa tó kù nínú ìrọ̀rùn? Ẹni tó lágbára lágbára títí títí mọ̀ pé ìjọ kan òun ó dágbére fún ayé yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí ò lágbára náà mọ̀ pé ọjọ́ kan, ọjọ́ kan, òun á ṣe báyìí báyìí sí ilé ayé yìí. Ṣé wọ́n ní kí òpin ayé kó má dé bá àwa tó kù nínú ìrọ̀rùn? Ẹjá bí wọ́n léèrè, ẹjá bí àwọn pásítọ̀ yẹn léèrè tó fi ní pé ká má sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, tó fi ní pé don't say anything about Yorùbá nation here because wọ́n ń gba contract l'Abuja, because wọ́n ti ro senator tó wà ní ọ̀dà wọn, wọ́n ti ro àwọn House of Rep, ibi tó ti ń gba ń dojì títí wọn nìyẹn, kápò wọn máa kún, ṣùgbọ́n kí ìyà máa jẹ ọmọ Yorùbá. So mo tún padà sọ̀rọ̀ tí mo sọ lánàá pé ẹja sign petition yẹn. Àwa tá a mọ̀ wípé kò yẹ, kì í ṣe ohun tó dára ìgbé ayé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. Yẹ o, gbogbo àwọn association tẹ́ ẹ bá mọ̀, ẹ tọ̀ wọ́n lọ. Àwọn group tó bá wà lórí fóònù yín, ẹ sign ẹ̀.
Wọ́n fi petition yẹn rọ̀ wá lọ́rùn láti lè bá àyàn sign yẹn. Ó dẹ̀ yẹ ká lè sign petition yẹn. It is one of the hope that we have. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Àwọn pásítọ̀ tẹ́ ló ń kó ìdámẹ́wàá, tẹ́ ló ń kó ọrẹ fún, wọn ò fẹ́ yín fún rẹ̀ o. Wọn ò fẹ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò fẹ́ yín fún rẹ̀. Wọ́n ní ẹ máa gbàdúrà fún Jerusalem pé ẹni tó bá fẹ́ yóò ṣe rere. Tàbá ní ká máa gbàdúrà fún Jerusalem, ká rí wípé ilẹ̀ Yorùbá ní Jerusalem títí wa, because we are working, Fulani is eating our food. Náà fi ń pè ní baboon dey work, monkey dey work, àbí baboon dey work, monkey dey chop am. Ẹja jí, ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ti kó lọ́rọ̀ Peter fi sí. Ẹja jí, kágbára wa, kárántí ọ̀la, kárántí ọjọ́ ọ̀la. Tamẹ́ríkà ò bá gbára rẹ̀ lọ́wọ́ England, Amẹ́ríkà ò ní jẹ́ one of the number one powerful country all over the world. Ẹja jí, kí ìran Yorùbá ó gbára wa. Ẹ padà lẹ́yìn àwọn ìka ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá ti sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, tí ò sọ̀rọ̀ nípa petition, tàbí ẹnikẹ́ni tó bá jáde síta tó ń kó àgèsè petition yẹn, ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá yín ni. Most especially àwa tá a wà nílé, tá a wà nínú Yorùbá yìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó dàbí à ń gbòòrò mọ́dìyẹ lórí ààtàn, à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kú oníwọ̀n jẹ́ kó ń lọ sórí ààtàn lọ́ọ́ jẹ́. Ẹ jẹ́ á dìde, yóò dára fún yín o. Ẹ kú ìsinmi ẹni. Please, ẹ fọ̀rọ̀ bí kọ́gbọ́n. Èyí tí mo sọ, ẹ fi kọ́gbọ́n. A wálé ayé láti wá ṣerú. Ọlọ́run ò lè dá ìran Yorùbá láti dúró gẹ́gẹ́ bí pẹ̀lú. Ìlú tí mo wà yìí, ẹ máa gbọ́ ìmẹ́ ìmẹ́ nítorí jẹ́ kí n dára jáde síta ni mi ò fẹ́ dúró. Bá bàbá yẹn ti sọ̀rọ̀ nípa pé ṣé ìgbé ayé tí Yorùbá ń gbé ló yẹ ká gbé. Ẹ já gbàdúrà kí Ọlọ́run kó yọ̀ǹda ìtura fún ìran Yorùbá. Mo wá dára lọ sẹ́gbẹ̀ẹ́ mo lọ wo ṣọ́ọ̀ṣì yẹn pé yes, kárí ọ̀nà tọ́lọ́run dẹ̀ fẹ́ gbà yọ̀ǹda ìtura fún wa náà ní òmìnira wa. Ká ṣiṣẹ́, ká rántí ọ̀la pé ọ̀la ènìyàn ló ga jù. Yóò dára fún yín o. Ẹ kú ìsinmi ẹni o. Ojú yìí ti ẹni tó bá tán náà o, ojú ò ní tì yín o. Ṣé mọ̀ pé àwọn ìran òṣìkà tó bá paná lójú máa ń tì? Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ paná ògo Yorùbá, ojú máa tì wọ́n gbẹ̀yìn ni. Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lé wọn lórí. Wọn ó bá ìbínú Ọlọ́run pàdé. Òjò ìbínú Olódùmarè yóò rọ̀ lé wọn lórí. Gbogbo ọkàn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá, wọn ò jáde, wọn ò ní padà wọlé. Ẹ̀jẹ̀ wọn, omi ara wọn, ọmọ àgbàbọ̀dẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń lé ibi, tó ń lé ìkorò, tó ń lé ìbànújẹ́, tó ń lé àdánù, tó sọ pé kí ìran Yorùbá, ìgbé ayé ẹrú tí ìran Yorùbá wà ló yẹ ká wà, irú àwọn bẹ́ẹ̀ wọ́n á lé wọn ò ní bá. Ewé ata wọn ni àwọn bàbá wa láyé àtijọ́, wọn á ní ewé ata ìtata pọ́n. Irú ẹni bẹ́ẹ̀ wọ́n á mọ̀ ṣe ni, wọn ò ní lákòjọ. Ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ ara wa. Ẹ jẹ́ á dìde ká sọ fún wọn pé ó tó àkókò fún ìran Yorùbá láti bọ́ kò lóko ẹrú. God bless you. Bàbá Èkìtì àti Ogun State, mi ní dárúkọ ìlú tí mo wà in Ogun State, fún àlàáfíà, fún òmìnira ilẹ̀ Yorùbá. Yóò dára fún yín, àṣírí yín ò ní tú. God bless you and God honour you.